Olúwa afẹ́mi ọkọ ọdún o, fọlọ́run ṣàlàbí ọkú yéédùn. Gàfárì bílẹ̀ lọ́ba wà ní owó èdè, ẹ̀yìnkùlé lọ́ba wà ní ọwọ́ dẹ̀dẹ̀, ìyàrá lọ́ba wà ní ọwọ́ ọ̀kọ̀ọ̀kan lé wa o. Olúwafẹ́mi o, òní gangan làyájọ́ ọjọ́ bí rẹ̀, ìrántí ọjọ́ tí mo mọ bí ọ sílé ayé, ọjọ́ ńlá ọjọ́ ńlá ńlá lọ́jọ́ òun jẹ́ mo wá bá ọ dá sọ́dún. Àyà ló rán mi wá bí Abọ́sẹ̀dé Àkànkẹ́ ló ní mọ́ kì í ọ́ ní gbèjègbèjọ, ó ní bá ọ dé pálọ̀ àwọn bàbá tó bí ọ ní ọmọ, ó ní kí ọ púpọ̀ kìkì ọ dénú lé. Olúwafẹ́mi o, bọ́ọ̀gbóhùn mi ọdí ìdè torí ta tí wèrèwé ní tèkúté lé ayé bókùnrùn ẹyẹ lórí ìtẹ́ ọdún ayọ̀ lọ́dún ọjọ́ ni ó mọ̀ ọ́n jẹ́ fún ọ. Olúwafẹ́mi olówó dúró ọmọ ajífẹ́ pèsèrè o, ìta àdógún ọmọ ajíbọ̀sìn ọmọ ẹgbẹ́ ìjòwú ṣe bókì bàbá tó bí ọ ní ọmọ ni. Ọmọ lábẹ́rìnjọ lé ọmọ láàrọ̀ ọwọ́ ọmọ ajíbọ̀sìn ọmọ ẹ̀rìn òsèjẹ́ ṣe bókì bàbá tó bí ọlọ́mọ ni. Lẹ́gbẹ́ra nílẹ̀ ọdí ìdè èèyàn onímọ̀lé gbíjùgbìta níjẹ́mọ̀lé bàbá ọmọjọmọ́ lọ. Olúwafẹ́mi Alábí o, ọmọ sunkún gbadé ọmọ fi rọgbòye, ìran bàbá yín nífà tẹ́lẹ̀ wọ́n mẹ́wẹ̀ẹ́ wá gbòye nílé òwú ọmọ alábẹ́rìnjọ. Èèyàn tí rìn wọ́n fi dá, èèyàn tí rìn dáńkú. Àṣàkẹ́ ọlọ́mọlẹ́mi ò réyàn tó burẹwà nílé òwú ọmọ alábẹ́rìnjọ, ṣòwò lọ́nlọ́ kọ́ jẹ́ ń bá ọ lọ. Lé Àlàbí ọ̀nífẹ̀lẹ́ yìí dágbére fáyé, ikú ò wá níyọ̀ sọnù láàrin wa tọmọtọmọ lágbára Ọlọ́run ọba. Àlàbí o, lé ọmọ tó tí mọ́ tì í ọmọ ẹsẹ̀ bí ègbèlẹ̀kẹ̀, ọmọ ẹsẹ̀ bọ́jọ́ alẹ́, ọmọ ẹsẹ̀ ò bọ́sẹ̀ òwúrọ̀, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àtẹ̀sí ń bẹ̀ lẹ́sẹ̀ erin ọmọ lábẹ́rìnjọ, ọmọ olówó dúró ọmọ ajífẹ́ pèsèrè o. Èmi ò réèyàn tó bù rẹwà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá tún wà ní ọmọọ̀rọ̀ lọ́tà, ẹ̀gbá alákẹ́, ẹ̀gbá lòwú, ẹ̀gbá lòpọ̀ Àlàkẹ́ ọmọ wo yíra wò yíra kọ́ ọmọ bàrà gbákígbá igbákígbá ní kẹ̀kẹ́ sọ. Wò yíra kọ́ ọmọ bàrà ẹrúkẹrú ẹrúkẹrú àbílàlà lẹ́nu bí ẹṣin. Gàfárí Àlàbí o, bàbá David dákun wọn dá gọjọgọjọ, ìwọ ni kò bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́, ọ̀wá nífẹ̀ẹ́ ìsòpin lágbára Ọlọ́run ọba. Lẹ́ bàbá Divine, bàbá David, bàbá Desire, ọmọ èyí tọwọ́ oníkọlà á kú ikú onílé jọmọ gbà lọ́wọ́ ọ̀rẹ́ àrùn tí ṣe gbajúmọ̀ ọmọlé Ọlọ́run wà ní Jọ́sẹ̀ ọ́ yóò dá fún ọ yòrò Ọlọ́run tọmọtọmọ ibi gbogbo tó ti wọ́wọ́ Ọlọ́run wà ní jódì. O Olúwafẹ́mi o, ọ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ ká ọ níṣe tí ọ níṣe tẹ́ iléeṣẹ́ rẹ̀ ò ní jóná ọ nírèlẹ̀ ọ sì mọ̀ Gani ẹ̀gbámọ́lísà àbí ọmọ agbóǹgbò àkàlà ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ alákẹ́jọ bí àṣẹ retí mú mi kíkan ẹ̀gbámọ̀dé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú. Ọtí sọdún eléyìí iná ọkọ̀ Abọ́sẹ̀dé Àkànkẹ́ àyà oníkúmọ́ lọ́wọ́ ìwọ gangan náà níyọ̀ sọnù láàrin wa kọ́ gbó kọ́ tọ́kọ́ jayé rẹ̀ pẹ̀tẹ́ bí ẹni jẹ́ṣu ẹ̀gbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù ọ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ká ni. Ọtí wá sọdún eléyìí iná Gàfárí Àlàbí o, Olúwa àwọn afẹ́mi fọlọ́run ń sọmọ lọ́wọ́ ti sọdún eléyìí iná nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé ikú ò ní yọ ọ́ dànù láàrin wa bó bá tún di lámọ̀ ọdún kájọ fà ikú dẹ́gbẹ́ ra ni ọmọ bí ọbẹ̀ níbẹ̀ṣu àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ ọbẹ̀ náwó. Ọlọ́run fẹ́mi ọkọ Afọláṣadé bàbá Divine ọkọ ọdún ọ̀sìn ikú àṣeyẹ.